1 Corinthians chapter 12, 8 to 10. 1 Corinthians 12, 8 to 10. Ẹ̀mí máa ló jẹ́ ká mọ ẹ̀bùn wa. Ẹ̀mí ló máa ń rú ẹ̀bùn orin kíkọ sókè. Bí ẹ̀mí Ọlọ́run bá gbénú wòlíì kan ló máa sọ̀rọ̀ títọ́ jáde, àwọn èèyàn wá bu ọlá fún un. Bí evangelist kan bá kú fún ẹ̀mí mímọ́, ìgbà yẹn ni ọ̀rọ̀ rẹ̀ máa tà lórí pápá, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu dẹ̀ máa ṣe. So your gift can be promoted by the Holy Spirit. The next one is power. Act of Apostles chapter 1 verse 8. Ẹ̀ka sọ wa létí ká gbọ́. Act of Apostles.
Àwọn tí àtìlẹ́yìn yóò gba agbára.
Ẹ̀yin yóò gba agbára.
Nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Bí ẹ̀mí ò bá bà léèyàn, bí ẹ̀ ń gbàwẹ̀ gbàwẹ̀ kàn gbà lórí irọ́ ni. Kò tí ẹ̀ ní mọ tó mọ wí. Ẹ̀yin yóò gba agbára nígbà tí ẹ̀mí bá bà lé yín. Ṣùgbọ́n wọ́n ní ìdí láti kọrin méje kí wòlíì tó sọ pé wò báyìí lolúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí fún ọba àti ìjòyè. Èyí tó bá dẹ̀ tásẹ̀gbẹ́ kan, ó máa blame ara ẹ̀. Kan wá lánàá, ìyàwó pásítọ̀ kan wá lánàá. Ó ní, "Ah, bàbá, ẹ jẹ́ n gbé fóònù fún torí ọ̀rọ̀ yìí ò ṣe kó dá sẹ́gbẹ́ o. Olú ẹ̀ máa blame ara ẹ̀ o." Ẹ̀mí nìyẹn. Were you there? Were you there yesterday? Yes, sir. Yeah. It's my secretary. He was there. Mo ní kúrọ̀ fún yín. Ó ní ọ̀rọ̀ yìí ò ṣe kó sẹ́gbẹ́ o. Bí ẹ̀mí mímọ́ bá ń gbé inú wòlíì kan, ẹni tó bá kó ọ̀rọ̀ ẹ̀ sọnù, ó máa blame ara ẹ̀. Torí pé kò fi kún, kò dẹ̀ yọ kúrò ńbẹ̀, ṣàkàlàrà dá. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ yìí rí bí dúró sí lọ́kàn yín o. Ẹ ká hallelujah. Ẹ̀mí máa ń tuyàn nínú. Ẹ̀mí olùtùnú ní John chapter 16 verses 7 and 8. Ẹ̀mí olùtùnú. Ẹ̀mí mímọ́ yìí ló máa ń fúnyàn ní ìgboyà. Ẹ̀mí ojo á dẹ̀ kúrò. John chapter 16, 7 and 8. Then that's the comforter. Ó máa ń fúnyàn ní ìgboyà ọkàn. 2 Timothy chapter 1 verse 7. Ó dẹ̀ máa ń sọ̀yàn jí, àtàyàn jí, á inspire yàn. Tí ẹ̀mí mímọ́ bá gbé akọrin wọ̀, akọrin wèrè á dẹ̀ rí ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Ẹni tí ò lè dìde, arọ, keyboardist lásán ló fi ìka tẹ keyboard ní ìrọ̀lẹ́ láì ṣe ọjọ́ ìsìn. Gbogbo àyíká dẹ̀ ń kún fún ìmísí lẹ́sẹ̀kẹsẹ̀. Arọ tí ò lè rìn, ó dẹ̀ dìde, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn. Láìsẹ́ni tó yíyàwó ìsúnmọ́ fún un, láìsẹ́ni tó fàbẹ́là mọ́ lára, láìsẹ́ni tó fàmùrè mọ́ lára. Ẹ̀mí nìyẹn. When God inspires, when the Holy Spirit comes, He gets you inspired and moves you forward. Ó ní olùkọ́, John 14:26. Ẹ ká hallelujah. Ẹ ká hallelujah. Ṣe rí ẹ̀mí mímọ́ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀? Òun ló máa ó máa fúnyàn ní agbára. Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan sí, agbára yẹn ni òun ní counselor wa. That's John 14:16. Òun ní orísun ìrànlọ́wọ́ wa, help in times of need. Help in times of need. Then that is Psalm 46 verse 1. Help in times of need. Then is source of our defense. Psalm 94 verse 22. Psalm 94 yẹn, kẹ́nìkan bá ka verse 22 ẹ̀, mo ti fẹ́ máa lọ ilé, ẹ má bínú. Psalm 94 verse 22.
Ṣùgbọ́n Olúwa ni ààbò mi, Ọlọ́run mi ní àpáta ààbò mi.
Ṣùgbọ́n Yes. Òun ní àpáta ààbò mi. So it's the key to our spiritual help. And finally, Holy Spirit is the key to spiritual labor. And this is important. Prophets, preachers, evangelists. Isaiah chapter number 10. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí verse 27 sọ.
Yóò sì ṣe
Yóò sì ṣe ní ọjọ́ náà.
A ó gbé ẹrù rẹ kúrò ní èjìká rẹ.
Á gbé ẹrù rẹ kúrò ní èjìká rẹ.
Àti àjàgà rẹ kúrò ní ọrùn rẹ.
Àjàgà rẹ á dẹ̀ kúrò ní ọrùn ẹ.
A ó sì bà àjàgà náà jẹ́.
Á bà àjàgà náà jẹ́.
Nítorí ọ̀rá púpọ̀.
Nítorí ọ̀rá púpọ̀.
Ọ̀rá púpọ̀.
Anointing breaks the yoke. Excuse me, if there's no anointing, a prophet cannot break the yoke. Because there was no anointing, àwọn ọmọ Skefa méje, àwọn náà fẹ́ ṣe bí àwọn àpọ́stélì.
Ṣùgbọ́n ẹ̀mí yẹn jáde lára aláìsàn yẹn. Act of Apostles ni mò ń kà yẹn. Ó papọ̀ mọ́ wọn. Ó ní, "Paul I know, Jesus I know, who are you?" Ó dẹ̀ papọ̀ mọ́ wọn, ó fa wọn ya pẹ́rẹpẹ̀rẹ. Anointing breaks the yoke. God has given you the anointing or as a prophet tó bá lò dáadáa, tí wòlíì méje bá yí ẹnìkan ká, ogun ayé ẹnìyẹn gbọ́dọ̀ wó lulẹ̀ ni. It has happened before and it will continue to happen until Jesus comes, in Jesus' name. Finally, finally, kí ni ká wá ṣe tó bá jẹ́ pé ẹ̀mí mímọ́ ṣe báyìí ṣe pàtàkì? How can we get the Holy Spirit? Nǹkan mẹ́rin àbí márùn-ún ni mo kọ sílẹ̀ bí mẹ́rin. Mo lè fi kún bẹ́ẹ̀ ní bá darí. Number one, give your life to Christ. How can we get the Holy Spirit? Béèrè Jésù yóò fi wọ́n. Give your life to Christ. Yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀. Fàyè sílẹ̀ wá sọ́dọ̀ rẹ̀. Má ṣe bí ayé ti ń ṣe. Then wàá kàn rí pé ẹ̀mí mímọ́ máa máa tọ̀ ọ́ wá ni. Number two, tarry for the baptism of the Holy Spirit. Luke 24 verse 49. Ìrìbọmi ẹ̀mí wà. Fire of the Holy Spirit. Ẹ jẹ́ kó jẹ yín lọ́kàn. Ẹ ṣe ara yín ní ààyò.
Kíyèsí.
Ẹ̀yin wòlíì wọ̀nyí, ẹ má fi àgbèrè bara yín jẹ́. Ẹ má fi wọ̀bìà bara yín jẹ́. Ẹ má fi ẹ̀ṣẹ̀ bara yín jẹ́. Kẹ́ ẹ lè jẹ́ mímọ́. Ẹ wò ó, ẹrù gbogbo wa orí yín ló wà. Orí yín. Evangelist bá mu jẹ, yìí ò lè mú jẹ. Torí bí èyí kúkúrú ò bá gbọ́n, èyí gúngùn nǹkan. Ṣé bẹ́ẹ̀ ni afinimọ̀nà tá a gbátùpà fún? Ẹ wá fẹ́ àtùpà pa, ẹni kí gbogbo èèyàn máa já sí kòtò. Á béèrè lọ́wọ́ yín. Èyí tí ò bá pé inú yín kó tètè lọ bọ́ ọ sílẹ̀, kó ju àmúre rẹ̀, kó jù sílẹ̀ ká rán ráǹdì fún ṣèbí tẹ́lọ̀ wà mí. But mo wí pé àpadà síbi òní dé báyìí. Ọ̀rọ̀ wòlíì kì í ṣọ̀rọ̀ àwàdà o. Ẹrù gbogbo ayé, ẹ̀yin làwọn á bá. Ẹ lọ wo ẹ wádìí ẹ̀ dáadáa. Bí ìjọba ò bá lẹ́sẹ̀ lẹ̀ tí ò bá ní wòlíì dáadáa tó gbóná, bóyá lẹ máa rérò ń bẹ̀ bí bá ṣòro ọ̀fẹ́. Ẹ̀ka hallelujah. Nǹkan tí gbogbo èèyàn fẹ́ mọ̀ ní kí ni Olúwa wí. Bó la ṣe máa ṣe, báwo ló ṣe máa bọ́ sí i. Ibi tó bá dẹ̀ ti bọ́ sí la máa dúró sí. So tẹ́ bá lọ ṣe pálapàla nítorí ìṣẹ́jú 5 tẹ́ máa gbádùn àti nítorí àtẹnujẹ, tẹ́ bá lọ bà ògo àwọn èèyàn jẹ́, ẹ bẹ̀rù yín bodè. I hope I'm not too harsh. Number three, pray for the baptism of the Holy Spirit. Ẹ gbàdúrà, ẹ má jẹ́ ọ̀lẹ aládùúrà, ẹ má gbà fúnra yín nínú ilé kó ṣe yín ní ohun èlò ààyò. Ẹ má rò pé ẹnìkan lẹ ń ṣe fún, ẹ má rò pé olùṣọ́ àgùntàn lẹ ń ṣe fún gbàtẹ́ ẹ̀ta kándù. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ yọ àwọn èèyàn kúrò ní ọ̀fìn. Ẹ jẹ́ kí àánú àwọn èèyàn ṣe yín, àwọn ọ̀dọ́ òrìṣẹ́. Ẹ gbàdúrà kọ́nà àbáyọ là sílẹ̀. Ebi ń pa àwọn ènìyàn, ẹ gbàdúrà, ẹ fi àṣìṣe wọn hàn wọ́n. I think it's Isaiah 55 verse 1. Kí ló wí? Ẹ ké rárá, ẹ gbóhùn sókè ẹ̀yin alóore. Ó tún wá sọ níbi kan, ó ní, "Comfort ye my people." Ẹ tu àwọn èèyàn mi nínú, ẹ tu àwọn èèyàn mi nínú, ẹ tu àwọn èèyàn mi nínú.
Ẹ tú ènìyàn mi nínú.
Ẹ̀yin wòlíì, ẹ tu àwọn ènìyàn mi nínú.
Ẹ ké sí pé ogun jíjà rẹ̀ tán, kí a dárí àìṣedéédé rẹ̀.
Ẹ ké sí pé ogun jíjà rẹ̀ tán. Bí wọ́n bá sunkún dọ́dọ̀ yín, ẹ má ṣáàjì wọn. Ẹ fọ̀nà ìjọba ọ̀run hàn wọ́n. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Ẹ fi mọ̀ ṣọ̀kan papọ̀. Ẹ gbàdúrà fún wọn kan ṣèwé odò bẹ́ẹ̀ bí bá ṣe darí. Bí bàbá gbé wọn síwájú Olúwa, jíjí tó bá jí, ẹ̀mí tuntun gbọ́dọ̀ wọnú wọn lọ. Ọlọ́run á máa fún yín ṣe. Number four, live by the word. Ẹ fọ̀rọ̀ Ọlọ́run gbé ara yín ró. Mo ti fẹ́ conclude. Conclusion mi máa kàn ká kó ba lè yá. Torí èmi náà mọ̀ pé ẹjọ́ mi ti pọ̀ jù. Bọ̀ẹ́ ká hallelujah. Oh, we cannot do God's work in God's own way without the Holy Spirit. Do you agree? This Holy Spirit is the key. When we have Him, listen very well, we cannot fail, we cannot fall, we cannot falter. So, what we need today More than anything in this crooked and perverse generation, in this current state of economy, in this current state of spiritual heresy all over the world, in this era that people have grown ashamed of God but constantly seeking approval of the devil by focusing on mundane things, I say is the Holy Spirit. Because he is so important and nothing can be accomplished either physically or spiritually without him. I am here to tell you, you are important to God, and that's the reason why he has endowed you with the gift of prophecy, so that you can use that rare gift to heal the world. Always thank God for what you have, and always take note that you are a carrier of God, the Spirit. Stay righteous, steadfast, prayerful always, so that you can be on course all the time. Never involve yourself in anything that will make you grieve the Holy Spirit, which has the mandate to keep you until the day of redemption. Ephesians 4 verse 30. Once again, happy anniversary. I pray that the Lord will continually make you to be relevant in the church of God. Thank you very much.
Ẹ ṣé. Hallelujah. Inú mi ti dùn tó lónìí. Ó ń jẹ́ ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi nítorí pé mo wòye wípé bẹ́ẹ̀ ti jókòó ìpápá ohun tí wọ́n sọ òye ọ̀pọ̀lọpọ̀. Bóyá Acts of Apostles, bóyá chapter 5 àbí nǹkan, lẹ́nìkan wọ ibi tí ìwẹ̀fà ìyínà tó ti ń lọ nínú kẹ̀kẹ́ ogun. A ò tí ì rí bẹ́ẹ̀.